Nínú ẹ̀kọ́ ò ní pé ìyẹn kan já wọ mọ́sálásí, èyàn ó sọ pé bismillah wasalaatu wasalaam ala rasulillah allahumma iftahli abwaaba rahmatik. Ní orúkọ Ọlọ́run, àlékún ìkẹ́ àti ìgẹ̀ kọlọ̀n bá wa sí fún aṣíwájú wa fanabi wa Muhammad sallallahu alaihi wa sallam. Ọlọ́run o, iftahli abwaaba rahmatik, sí ilẹ̀kùn orí rẹ fún mi. Bí yẹn bá tó fẹ́ jáde ní mọ́sálásí, èyàn ò ní bismillah wasalaatu wasalaam ala rasulillah allahumma inni as'aluka min fadlik. Ní orúkọ Ọlọ́run, mo tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì sallallahu alayhi wa sallam. Ọlọ́run o, inni as'aluka min fadlik, dákun gbogbo bí tí orí rẹ wá wà, orí rẹ wà mú orí wà mú bá mi. Kálá ń ṣe lé ní gbogbo ìgbà ni bá a ti wọ mọ́ṣáláṣí tá a ti ń jáde, oore wo pọ̀ jù báyìí lọ, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa láà máa. Ẹ̀dá pẹ̀já fi sọ́kàn, ẹ̀já kọ́ láwa tá a bá mà.